Ẹ kú dédé wòye o, ẹ̀yin ènìyàn wa. Mo kí yẹn káàbọ̀ sórí ètò àkànṣe wa, àwọn àṣà àti ìṣe àwọn ọmọ kóòtù òjìrèbí. Ẹ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, eré ìdárayá àwọn ọmọdé tá a mọ̀ sí ẹkùn mẹ́rin ni a máa mú wá fún yín báyìí. Àwọn akẹ́kọ̀ọ́ wa náà ni wọ́n sì máa ṣeré náà fún wa tí wọ́n máa fi dá wa lárayá láti iléèwé First Baptist Church Model College tí ó wà ní agbègbè Olúwàtẹ̀dó, ọjà àgbẹ̀ ní ẹkùn Kòso nílùú Ìsẹ́yìn, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nítorí náà ẹ máa bá wa ká lọ.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Ẹ kú dédé àsìkò yìí o níbikíbi tí ẹ ti ń wò wá. Orúkọ tèmi ni Omidan Àyànrónkẹ́ láti First Baptist Church Model College ti ìlú Ìṣẹ́yìn. Ìpele tó kàn nínú eré ìdárayá wa ni eré ẹkùn mẹ́ran. Eré ẹkùn mẹ́ran jẹ́ eré tí a máa ń ṣe nígbà láéláé nígbà ayé àwọn baba ńlá wa. Iná ni a fẹ́ tún fi hàn wá nísìnyìí o. Báyìí ni a ṣe ń ṣe ẹkùn mẹ́ran. Èmi àti àwọn ẹlẹgbẹ́ mi ni a máa ṣe eré ẹkùn mẹ́ran. Èmi máa jẹ́ ẹkùn, ìkan nínú àwọn ẹlẹgbẹ́ mi máa jẹ́ ẹran. Wọ́n máa fara wọn lọ́wọ́. Nínú àlàfo tí wọ́n bá filẹ̀ níbi tí wọ́n máa fara wọn lọ́wọ́ yìí, iná ni èmi ẹkùn ti máa máa lé ẹran kọjá níbẹ̀. Ẹni tí mo bá ti rí ẹran mú báyìí, báyìí ni a máa ṣe máa bá eré ìdárayá yìí lọ títí tí ìgbà tó bá fi wù wá. Ẹkùn mẹ́ràn. Ó torí bọ́gbó. Ó sọ̀rùn mọ́sàn. Ó fẹ́ mú. Ó máa lè mú. Ojú ẹkùn pọ́n. Èmi ẹkùn mo ti mú ẹran báyìí o, báyìí ni eré ìdárayá wa yìí ṣe lọ. Àǹfààní tí ó wà nínú eré ẹkùn mẹ́ran yìí ni pé ó máa ń jẹ́ kí a mọ ibi tí ara wa kùn sí, ó dẹ̀ máa ń mú eegun wa kí ó le dáadáa. Àléébù tí ó wà nínú eré ìdárayá yìí ni pé bí a bá ṣe ń ríra wa lọ, ìkan nínú ẹkùn tàbí ẹran ó lè ṣubú, ó dẹ̀ lè mú ìpalára lọ́wọ́. Ẹ ṣé.
Tèmi ní Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Ó dìgbà.